Ayọ̀ oṣù tuntun. Wọ́n ní mi ò mọ̀ kà lédè Yorùbá dáadáa, ṣùgbọ́n ọ̀wẹ̀rẹ̀, bẹ́ẹ̀lú, ọ̀pẹ́, ọ̀pẹ́ ní December. Mi wàá mọ̀ bóyá bẹ́ẹ̀lú ní November, bóyá ọ̀wẹ̀rẹ̀ ní October. Mo ṣáà pé ńgbà yẹn a máa ń kọ́ nígbà táwa kékeré. Mo sá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Àti wá rí i pé àìkú ní ọjọ́ èní tó jẹ́ ọjọ́ àìkú àkọ́kọ́ nínú oṣù kejìlá, tí wọ́n máa fi di ọjọ́ ìsinmi àkọ́kọ́, á jẹ́ pé ọdún 2023. A kú ayọ̀ oṣù tuntun, a kú àmójúbọ̀ oṣù tuntun, a kú ìfojúsọ́nà ọdún tuntun, a sì kú ìfojúsọ́nà owó tuntun tó máa bá wa láyọ̀ àtàláfíà. Adéjọkẹ́ ní orúkọ ti tèmi, Adéjọkẹ́ Bákàrè. Mo kí yín lọ́dẹ̀ pé ẹ kú ìfaradà, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ayọ̀ lẹ́ẹ̀kan sí fún ọdún tí a wà yìí. Èmi pẹ̀lú kejì mìíràn lájọ wà lórí ètò lónìí yìí, nítorí pé n tó wà lù náà ni. Ẹ má bínú pàpẹ́ ká tó dé díẹ̀, n ta kò lọ́nà eré ni ló jẹ́ ká pẹ́.
Tọ́, December to remember ni ọkọ̀ wa ti wá gúnlẹ̀ sébùté ògo báyìí. Gbogbo ọmọ Nàìjíríà, ká máa jó, ká máa yọ̀ ní ibi tá a wá tẹ̀ gúnlẹ̀ ọdún náà sí ibi dáadáa. Ìyẹn ni pé owó tuntun òun la fi parí ọdún, òun náà dáadáa máa fi bẹ̀rẹ̀ ọdún tuntun. Eléyìí náà mo fi ń kí wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú nínú Òṣèlú. Tá a ti máa sọ̀rọ̀ òṣèlú lọ́tún lọ́sì. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá lọ. Ìyẹn gan la ní ká wá fi tó ra wa létí lè kájọ gbé yẹ̀wò, kájọ yànnà náà ẹ̀, ká fún ọ̀tún ní tiẹ̀, ká fún òsì ní tiẹ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ máa bá wa ká lọ. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi.
Àwọn ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà lábàtà, ẹni tó bá ta lò kó mọ̀ fi ṣèbínú, kó fi sọ̀sùn, kó fi para ni, nítorí pé ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà a kì í mọ̀ rìn kórí mọ́ mi o, ó máa mì ṣáá ni. Ẹ má pé lórí ètò Ojúkojú, ẹgbẹ́ òṣèlú kan náà yàn láàyò, ẹnìkan náà yàn láàyò, àwọn ò yan ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan láàyò. Wọn tá à ń sọ ni pé èròǹgbà àwọn aráàlú, torí kò sígbà tá a ṣe ètò táwọn èèyàn kì í pè wá. Eléyìí la máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Àwọn tó tó fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àkú fún yín lówó kankan. Ẹlòmíì ẹ̀yọ̀mí, ẹlòmíì á pè mí báyìí, 15 minutes, 30 minutes la fi ń sọ̀rọ̀.
Ìfẹ́ ńlá ni.
Ìfẹ́ ńlá ni, ìfẹ́ tán ní ni, nítorí túmọ̀ sí pé wọ́n wo ètò yìí ní gbogbo ibi tí ó ti ta, tí ọwọ́jà ìrìnsẹ̀ wa ètò dé. Kò síbi tí wọ́n ti kí ń pè wá, kò síbi tí wọ́n ti kí ń gba àtẹ̀jíṣẹ́ wá nítorí ètò tá a bá ti ṣe. Ilé ìlà tí wọ́n fi ń rọ gbogbo wa pátápátá wípé kò sí bí ìlú ṣe fẹ́ le tó, sọ́mọ̀ dúdú ó máa ń wà nínú sọ́mọ̀ funfun. Kò sí bí ìlú ṣe fẹ́ le tó, àkókò ìrọ̀rùn ó máa dé. À ń la ìgbà tiwa lọ ní báyìí. Gẹ́gẹ́ bí Yomi ṣe sọ, ó ní ọdún tuntun, oṣù tuntun, owó tuntun, ọdún tuntun. Torí inú oṣù náà, ọdún tuntun la máa gbé owó tuntun, àti máa kó owó tuntun wọ inú ọdún tuntun. Gbogbo wa pátápátá, bówó ṣe ń dé ọwọ́ wa, ó máa mọ́ wa lọ́wọ́, àní náà nàkúnà. Eléyìí la máa fi ní kakọ́ sọ ti tó ṣẹlẹ̀ ní agbègbè wa. Ẹ jẹ́ kọ́ kí ṣé ká fẹ́ kí wọ́n kú oríire ni, àbí akẹ́ kí wọ́n pé bò ló ṣe jẹ́. Àwọn olùkọ́ wa, wọ́n náà san owó tó péye fáwọn báyìí, ṣùgbọ́n wọ́n ti ń gbé gbèsè. Ṣé ìjọba ní no work no pay?
No pay.
Àwọn ń gbé gbèsè no pay no work.
Ó wọnú ara wọn ni.
Ó wọnú ara wọn ni.
Ṣọ̀tún ṣòsì ni.
Má bàbí kan jẹ́.
So ìjọba làwọn fẹ́ ṣe tiwọn, olùkọ́ náà dẹ̀ ṣe tiẹ̀, so ó jọ wọnú ara wọn ni.
Ẹ ò ṣe jọ wọnú ara wọn ni. Yàtọ̀ sí yẹn gan, àwọn olùkọ́ kan lára ẹgbẹ́ òkùnkọ́, lára ẹgbẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ASUU, wọ́n ti ń sọ pé ẹ Òṣèlú má ti jẹ́ káwọn padà sẹ́nu iṣẹ́, káwọn tẹ̀síwájú, káwọn mú lóní gbọ̀nrangandan.
Wọ́n fẹ́ fi kún ìtò wà nílẹ̀ nígbà táwọn ọmọ ti lóṣù 8 ńlé àti ní a tún fẹ́ tẹ̀síwájú di dọjọ́ wo?
Dáa lè sọ ojú àánú náà
ọdún 12 fẹ́ fi ti skul pa ni.
Ojú àánú tí àwọn olùkọ́ ní, òun náà fi dàrú pé káwọn padà. Tó tá a bá fẹ́ wò ó, wọ́n ní àní elétò iṣẹ́ ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tán.
Wọ́n ti fẹ́ lọ tán.
Àwọn olùkọ́ wọn ti fẹ́ lọ tán.
Wọ́n ti fẹ́ lọ
Ẹ máa gbàgbé pé ní fìrìfìrì, àmọ́ bóyá tòótọ́ ni, bóyá rọ́ ni, ṣùgbọ́n kò sí ọ̀rọ̀ òkèèrè kan tí ò kì í fẹ́ ní òótọ́ díẹ̀ díẹ̀ nú Pé àwọn òṣìṣẹ́ elétò ìlera, àwọn dókítà, àwọn fẹ́ daṣẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ò ní ní àwọn òtítọ́ díẹ̀ nú.
Tọ́ba tí wọ́n rà pé wọ́n lè tẹ̀ wá dá sí pé wọ́n daṣẹ́lẹ̀ tẹ́lẹ̀, onítòótọ́ nítòótọ́, dókítà kan, èèyàn bíi 10 ló yẹ kó wọn mójútó.
Ṣùgbọ́n dókítà kan, èèyàn bíi 100.
Èèyàn 100 àbí èèyàn 400.
Tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀, wọ́n tó ti ní yóò ti lọ bí 400. Ẹ̀pọ̀n dókítà gan ti ẹ̀rí ti ń rò. Ẹ má pa mi ọmọ ọlọ́mọ nípa yìí oníyà pé tẹ́ bá daṣẹ́ lẹ̀, kí la tó fẹ́ ṣe sí? Ẹ má gbàgbé àwọn ọmọ ilé ẹ̀kọ́ nípa ti ìmọ̀
ìmọ̀ ìlera.
Ìlera ìyẹn tó jẹ́ medical student. Àwọn náà wà lára àwọn tí wọ́n wà nílé fún bíi oṣù 8.
8.
Bóyá ń sìn ó yẹ kán lo ọdún 7.
Ó ti ń dọdún 8.
Ó ti ń dọdún 8. Wọ́n tó bá wọlé
Àwọn ọlọ́dún 4 kan ti ń dọdún 5.
Wọ́n ti ń dọdún 5, tí wọ́n ti ń dọdún 9.
Ọdún 9.
Tí wọ́n ti ń dọdún 9 kán tó wá di pé ẹ máa gbàgbé ńgbà tẹ́ bá ní kẹ́ wà nílé fún bíi ọdún 1 àbọ̀dún 2, àti ní shortfall àbí àwọn tó yẹ kí wọ́n bọ́ sí àwọn orílẹ̀-èdè kan, ọdọọdún náà ń turn over làwọn akẹ́kọ̀ọ́ gboyè nípa ìmọ̀ ìṣègùn bíi 100,000, 1 million náà ló ń jáde lọ́dọọdún.
Àwa ò rí.
Àti ẹ̀rí Àrí kankan.
àwa ò tiẹ̀ rí kankan. Ká sọ pé ọdún tó parí yìí sí àní ní àwa ò produce student kankan rárá.
Àní. Kò sí bí ọdún 2, ọdún 2 ni kò tí ì sí medical doctor
ọdún 2 sẹ́yìn àti produce báyìí Àwọn tá a tún wá ní náà tún wá ń àwọn náà ń jápa báyìí.
Wọ́n tún fi ìlú sílẹ̀. Ẹ̀yin náà tún jẹ́ ẹ̀yin náà tún dá wọ́n ní jápa.
Àṣà kan ni. Àwọn náà ń jápa báyìí sí náà lọ sókè òkun.
Wọ́n ń jápa báyìí.
Àwọn wo ló wá wà nílé tó fẹ́ ṣe? Wọ́n wá tún fẹ́ daṣẹ́ lẹ̀.
Wọ́n tún wá fẹ́ daṣẹ́ La fẹ́ gbé gbà.
Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Àfi k'Ọlọ́run ṣàánú báyìí o.
Mo máa ń béèrè béèrè kan lọ́wọ́ àwọn èèyàn tábàjọ tí n bá láǹfààní tí wọ́n wà láàrin àwọn ọ̀jọ̀gbọ́n kọ̀ọ̀kan ipò ẹ̀jọ́ nítorí Ọlọ́run, ṣé àwọn olóṣèlú náà ní òótọ́ ni, àbáwọn tí wọ́n olóṣèlú tá a dìbò yàn tó bọ́ sórí àléfà tó wá rò pé eléyà ṣe fọkàn tán, ìwọ di ẹ̀ka imú, ìwọ di bí imú, wọ́n rí pọ́n kàn ṣe nǹkan tó wọ́n, ṣé àwọn tó yàn sípò kan di ẹ̀ka mú náà lóòótọ́ nù ni, àbí àwọn aráàlú náà ń tanra wọn nípa ọ̀rọ̀ bí àpẹẹrẹ ọ̀rọ̀ gbẹ̀kọ́ yìí sìn? Wọ́n rò pé ẹni tó fi ṣe Minister of Education ó kájú òṣùwọ̀n, Labour ó kájú òṣùwọ̀n, àti state o àti gbogbo ẹ o, wọ́n kájú òṣùwọ̀n náà fi wọ́n ṣe. Ẹ̀yìn ọ̀rẹ́yìn pẹ̀lú nǹkan tí ó ń jáde láti, ẹ má bínú, láti ẹnu àwọn adarí àwọn ASUU, wọ́n ní ìmọ̀ràn tí wọ́n gba ààrẹ ò ní pé no work no pay. Ààrẹ náà sì gùn lé lórí. Ta ló ń tanra wọn nínú àwọn méjèèjì báyìí?
Èèyàn tó bá wọ́n ní téèyàn bá tọrẹ ẹ̀ jẹ ayó.
Bí ò bá sì tán, tí ò bá yó tó lòun yó.
Ara ẹ̀ ló ń tàn níbi tí ó wà ń sìn. Tá a bá ní àwọn tó gba ààrẹ ní ìyànjú, àwọn ni wọ́n ń tan ààrẹ, àbí ààrẹ náà tó gbà lọ́wọ́ wọn ló tanra ẹ̀?
Ìmọ̀ràn.
Àjọ ń ṣera wa ni, torí pé ọ̀nà tá à ń gbà ṣera wa pọ̀. Òun là ń sọ látẹ̀kọ́ tá a ti ń sọ yẹn pé àwọn tó wà nílẹ̀ níwọ̀nba péréte, àwọn olùtọ́jú ìwòsàn tá a ní, àwọn dókítà, wọ́n ń lọ sókè òkun torí pé ìlú ò dáa, torí pé ìlú ò fararọ. Àpapọ̀ pé àwọn òrówó oṣù gbà, kò sí security. Ẹni tí kátó dé ibi tá a wà yìí ní ọ̀sán yìí sìn, oríṣiríṣi ni wàá máa wọ̀ tún wò sí ni pé Ọlọ́run rọ́mọ ìyẹn nìkan tó.
Ó di Ọlọ́run rọ́mọ ẹ.
So tábàlà wa ń tọra wa tí kò wá sí, tí kò sí àwọn dókítà tó bá máa, àwọn tó yẹ kó a sọ pé àwọn iléèwé ní òkè òkun pé àwọn ń ṣe turnover student ní ọdọọdún 100,000, àwọn producer ẹyọ kan, àwọn tá a ti wá ní tí wá ń lọ now, àti ààrẹ àtàwọn tó ń gbà wọ́n nímọ̀ràn, tá a bá sọ pé wọ́n jọ ń tanra wọn, àbẹ́nìkan ló ń tan ẹnì kejì, inú ìlú yìí náà la wà, ìlú yìí la wà, ilé ayé ìlàdẹ wà nígbà tí COVID dé, tókè òkun ò ṣeé lọ, tí àtúmọ̀rún tó lè tètè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tókè òkun ò ṣeé lọ, á kà wọ́n náà, á kọ ọmọ wọn, á kàráàlú. So gbogbo wa la jọ ń tanra wa. Gbogbo ẹni tó yẹ kó sòótọ́ ọ̀rọ̀ nínú nǹkan tó wà lẹ̀, tó kọ̀ tí ò sọ, tó kọ̀ tí ò ṣe, wọn láàfáà tó sọ pé èèyàn máa mú fún 20 ọdún ni, ṣé ọmọ tiẹ̀ máa jẹ tíra ni?
Kò ní jẹ Báíbù gan.
Inú ẹ̀ lájọ wà. So gbogbo wa ló kàn. À ń sọ̀rọ̀ olùkọ́ wọn daṣẹ́ lẹ̀, wọ́n ṣe kinní kan, olùkọ́ náà lọ́mọ ńléèwé. So gbogbo wa ló kàn.
Olùkọ́ mi gan, olùkọ́ ọ̀yà akẹ́kọ̀ọ́ ló ń gan sì jẹ́.
Bẹ́ẹ̀ ni, tábà wá kó, tábà wá wò, tábà wá kọ̀, tá a ṣe ohun tó yẹ ká ṣe, àwa la máa jẹ̀bi ẹ̀. Ẹnìkan ò ní wá sí Nàìjíríà tí wá yìí kó wá bá wa tún ṣe.
Kò ṣeé ṣe.
Ká sì má gbàgbé pé ní ilẹ̀ adúláwọ̀ tá à ń sọ yìí, àwa la wò kọ́ ṣe, àwa la wò àwò hùwà sí àwọn èèyàn pé ah, nǹkan ń ṣe yìí, ẹ jẹ́ ká ṣe. Ṣùgbọ́n àwa náà lè báyìí sìn, orí ni ò dúró báyìí, báwo làgbọ́n ṣe fẹ́ mú mi?
Ó tán.
So ọ̀rọ̀ ńlá ni.
Wọn lórí òdúró.
ó wá kù sí gbogbo wa lọ́wọ́ báyìí.
Ó kù sí gbogbo wa lọ́wọ́.
So Ọlọ́run á bá wa ṣe, káwa náà dẹ̀ ṣe fún ara wa.
Àmì àmì o. Wọ́n ní pé wí tèmi dèmí ò sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Dúró kó sọ tiẹ̀ kó tó lọ ni.
Dúró kó sọ tiẹ̀ ni kó tó lọ ni.
Ẹ lágbájá bá mi ṣèlú, ìwọ la darí.
Ìwọ ló máa darí, ìwọ ló máa ṣe.
Ìwọ ló máa dúró tó máa ṣe nǹkan fúnra rẹ̀. Ẹ̀yin tí àwa tàn tá à ń dìbò, ẹ jẹ́ ká gbìyànjú ká rí i pé tó bá di àkókò tó yẹ ká dìbò, ẹ jẹ́ ká dìbò, ká jáde ká dìbò. Tó bá jẹ́ ẹ fẹ́ pààrọ̀ nípa ìjọba, kì í ṣe lọ́rọ̀ jàgídíjàgan ni. Káàdì alálòpẹ́, ó yẹ kí tó o tí ì rí ta alálòpẹ́ gbà, àbí permanent voters card, tó o bá tí ì rí gbà, èyí tó yìí fún ẹ láti tó ti ní àṣẹ láti fi dìbò, jáde lọ́jọ́ ìdìbò kó lọ dìbò. À ń fọn rere tó kò ní di pé kẹ́ ẹ jókòó sínú ilé yín, kẹ́ mọ dìbò lórí social media, kẹ́ mọ kẹ́nu kọ́rọ̀ máa ta lẹ́nu yín, kó wá di ọdún kan, ọdún 2 lẹ́yìn ìgbà náà, ìjọba yóò ṣe dáadáa, ẹ̀yin gan lẹ̀ ṣe dáadáa.
Àwọn náà, àwọn ni kò tẹ́ ẹ̀ tó àwọn ọ̀dọ́ wa ní ká bá wí báyìí sí, torí àwọn náà sọ pé wọ́n béèrè pé àwọn fẹ́ ṣèjọba. Wọ́n fún wa, wọn ò fún wa, wọ́n ti fún wa ní, wọ́n ti sáyìn ìwé pé not too young to rule. Fine. Tàbá àwọn tó díje káàkiri káàkiri sí ara àwọn ọ̀dọ́ kan kọ̀ọ̀kan ń bẹ̀, torí ọ̀dọ́ Nàìjíríà tá a wà yìí, ọ̀dọ́ Nàìjíríà fẹ́ bẹ̀rẹ̀ láti, ó fẹ́ bẹ̀rẹ̀ láti bí 40 ní ká pé kò ń ṣe pé torí àwọn ọ̀dọ́ tá à ń sọ yẹn, nígbà tí president àwọn Nigeria National Association of Students tó ti wà bíi president wà bíi 50, bíi 48.
Of Nigeria, Nigerian Students Association.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé irú léwé wo ni ló ń lọ. Àwọn ọ̀dọ́ ni ká bá wí, torí ọjọ́ yẹn sì wọ́n á gbé bọ̀ síta, wọ́n á bọ́ sádùúgbò, wọ́n á máa lọ gbá bọ̀ káàkiri, wọ́n á wò pé kò sí tó kà wọ́n.
Kò sí tó kàn wọ́n.
Tán bá dákẹ́, tí a bá sọ pé àwọn bàbá yóò dáa, tán tún yìnyín fún wa náà, àá tún jọ jìyà ẹ̀ ní.
Wọn náà máa tẹ̀síwájú ni.
So tó wà ńbẹ̀ nìyẹn.
Ọlọ́run Ọba Elédùmarè ti gbòṣù káyà lórí gbogbo wa. Àwa ló wá kù ká láti sọ pé oṣù káyà tọ́lọ́run gbà lórí mi yìí o, ká má tún gbé sórí mọ́.
Ká má tún gbẹ́rù sórí mọ́. So, ìyẹn ló wà ńbẹ̀.
Ẹ jẹ́ ká lè lágbára. Tá a bá padà dé, Ojúkojú nínú òṣèlú ó sì ń tẹ̀síwájú lónìí ọjọ́ ìsinmi. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Ó pé ọ̀sẹ̀ kan báyìí tí wọ́n ṣe ìbúra fún gómìnà tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ń jẹyọ, nítorí pé kò í òdúnirú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kì í ṣàìmọ̀ fọlọ́kọ fún gbogbo àwọn aráàlú. Eléyìí la ní pé ká gbéyẹ̀wò lórí ètò Ojúkojú lónìí yìí, pé tí wọ́n máa ṣe wọ́n ní pé lẹ́yìn ọdún kan aṣọjọ́ bí ọjọ́ 8 tá a bá bímọ, ọjọ́ 8 àkómọjáde ẹni àṣà wa. Á ní pé ìbúra fún gómìnà Ọ̀ṣun, àwọn kókó tó jẹyọ wọn la fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lórí ètò lónìí. Ẹ ká bẹ̀rẹ̀ láti bí báyìí, àgbéyẹ̀wò ìbúra fún gómìnà Ọ̀ṣun.
Ká kọ́kọ́ kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ pé a kú oríire, torí pé àwọn aráàlú máa wò pé mo ṣe sọ pé a kú oríire, gbogbo wa ló kàn o.
Gbogbo wa ni.
Torí pé Ọ̀ṣun, ìkànnù ọmọ tí orílẹ̀-èdè Nàìjíríà bí, ọmọ bíi 36 pẹ̀lú 37 tàbá fàbújá kun, òun ní Nàìjíríà. Bí orí bá dẹ̀ ń fọyàn, gbogbo ara ní nǹkan yẹn ń ṣe. So torí pé Ọ̀ṣun wà lálàáfíà báyìí, àwọn ọ̀nà tó gbanú Ọ̀ṣun lọ sí àwọn ìlú káàkiri káàkiri, ó ṣe bẹ́ẹ̀ ṣe gbà.
Ó ṣe gbà.
Tó bá yẹ pé Ọ̀ṣun ti bọ́ìlì báyìí tí wàhálà ti ṣẹlẹ̀ ńbẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá ò ní ṣe gbà o. Kò dẹ̀sẹ̀ tó bá lè wá sẹ́kọ̀ọ́, torí kò sí bóyá máa ṣe tó ní túmọ̀ Ọ̀ṣun tó bá ń bọ̀ ní lẹ́kọ̀ọ́.
Bó bá gba Ifẹ̀ kọjá, Ifẹ̀ Road kọjá.
Gbogbo wa A kú oríire pé at least a ṣàṣeyọrí. Ọjọ́ kan náà téèyàn bá gùn kọ́ léèyàn kan ọ̀run.
Ọ̀run.
Díẹ̀díẹ̀ ni pé a kú oríire pé láti ìjọba kan sí ìjọba mìíràn, torí pé ohun tó máa ń lé nílùú ìjù òun ni pé tí ẹgbẹ́ olóṣèlú kan bá fẹ́ fipò lẹ̀, tó fẹ́ gbéjọba fún ẹgbẹ́ olóṣèlú míì, ó máa ń le gan. So ó ń bọ̀ lókè, ó ń bọ̀ nílẹ̀, wọn ò ní gbé fún, wọn ò ní búra fún, wọn ò ní ṣe kinní kan. Ó ṣẹlẹ̀, adẹ̀ṣe nírọ̀rùn, wọ́n gbéjọba fún. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá wà ńbẹ̀, èyí táwọn èèyàn ń sọ, èyí táwọn náà tó máa sọ lórí ètò lẹ́nu yìí, díẹ̀díẹ̀ ni. So kò ń ṣe nǹkan tó gbagídí. Wọ́n kú oríire àmójúbà tuntun.
ìjọba Tuntun.
Àdúrà tí mo máa gbà fún wọn ni pé á tù wọ́n lára, á tù gbogbo wa náà lára, torí pé gbogbo òlú tó fẹ́ gbẹ́ kan Ọ̀ṣun, mi ò ṣe sọ, gbogbo wa náà la máa la máa jàǹfààní ẹ̀.
La máa jàǹfààní ẹ̀.
So, ìjọba tuntun ti dé.
Lílọ bíbọ̀ wa kò ní ní wàhálà ní.
Gómìnà tuntun ti dé. Ó tẹ̀ ní bóyá ìrọ̀rùn dé àbí ìdẹ̀ra dé ni wọ́n ń pè é.
Mi tí rántí.
Ìdẹ̀ra yẹn àti ìrọ̀rùn náà ló máa jẹ́ gbogbo wọn àtàwọn náà tá a lẹ́bí ń bẹ̀.
Bóyá ló máa jẹ́ fún gbogbo èèyàn. Ẹ ó tẹ̀lé àwọn nǹkan tó jẹ yọ a nípa afẹ́ ṣe àwọn àgbéyẹ̀wò nǹkan kan ni. Inú mi dùn fún ẹgbẹ́ òṣèlú, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bó ti jẹ́ pé wọ́n wà nílé ẹjọ́ kó tó di pọ́n ṣe ìbúra yìí, àwọn kan wọ́n tún ránṣẹ́ kí ni pé ọkú oríire ní tó fẹ́ ní ìbámu pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ pa kú oríire. Ẹ ó dàbí pé ìpínlẹ̀ Ọ̀ṣun, wọn kì í ṣe oníwàhálà èèyàn lọ títí, wọn ṣe ni tó ń jogi Wọn ṣe onífàákájà.
Ńlọ àwọn ń ṣonífàákájà. Àti pé ohun tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí, ìpínlẹ̀ ọmọlúwàbí náà máa ń pè wọ́n.
èdè ara wọn yéra wọn.
Gbogbo wa náà dẹ̀ lọ́mọlúwàbí. Tá bá dẹ̀ wò ó bẹ́ẹ̀ yẹn ń sìn náà, ẹ má jà bá wọn wí torí pé àwọn náà ni baba ńlá wa gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ.
Bẹ́ẹ̀ni. Ibẹ̀ nífẹ̀ẹ́ wà. Ifẹ̀ òye, àbí?
Ibi ibi ojúmọ́ ti ń mọ́ wá.
Ifẹ̀ òye, Bẹ́ẹ̀ni.
So àwọn ni wọ́n ní bó ṣe yẹ kọ́ ọmọlúwàbí ṣe nìyẹn. Gómìnà kò ń ṣe gómìnà PDP, kò ń ṣe gómìnà APC, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni bàbá wa Ọọ̀ni Ifẹ̀. Mo kí bàbá, bàbá ni wọ́n. Bó ṣe yẹ kí wọ́n ṣe ni wọ́n ṣe yẹn. Inú mi dùn sí wọn lọ́pọ̀lọpọ̀, inú ọmọ Nàìjíríà náà dẹ̀ dùn sí wọn torí pé wọ́n fi ṣe pé wọ́n fi hàn pé bàbá làwọn jẹ́. Nígbà tó fẹ́ ṣèbúra, nǹkan tó ṣèbúra náà ti ránṣẹ́ ìkíni kú oríire. Ìyẹn ni pé àwọn ni bàbá gbogbo wọn. Gómìnà wa lélẹ́yìí, wọ́n dẹ̀ wá síbẹ̀, wọ́n dẹ̀ ṣojúṣe tó yẹ kán ṣe. Bó ṣe yẹ kó rí nìyẹn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni ẹni tí wọ́n yàn. Mo dẹ̀ fẹ́ kí gómìnà náà fúnra rẹ̀ kó náà máa rí bẹ́ẹ̀.
Kó rí bẹ́ẹ̀ pé
bẹ́ẹ̀ ni pé gbogbo èèyàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá, abẹ́ òun ni wọ́n wà, òun ni bàbá wọn. Tíbi bá ń pa wọ́n, wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ mu, kó má wò pé ẹnìkan dìbò fóun, ẹnìkan ò dìbò fóun.
Agbègbè kan dìbò fóun, ẹnìkan ò dìbò fóun.
Kó má fi yẹn ṣe.
Gómìnà àná, ìlú báyìí ló ti wá, kò kàn mí.
ló ti wá, Kò nílò yẹn. Ohun tí wọ́n fẹ́ gbà, tó fẹ́ dé, ó ti débẹ̀. Wọ́n dẹ̀ yẹn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ yẹn. Tá bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ìfún tá bá tó orílẹ̀-èdè Nàìjíríà gan tó pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe.
Aláwọn ẹgbẹ́ òṣèlú APC gan, wọ́n ránṣẹ́ kí ni ilé jẹ́ wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n wò pé ilẹ̀ Yorùbá mọ̀ tùbọ̀ mọ̀ tùsẹ̀ o.
Bó ṣe rí, bó ṣe yẹ kó rí nìyẹn. Ọmọlúwàbí ni wá, ó tún wá ṣẹlẹ̀ nípínlẹ̀ ọmọlúwàbí.
Níbi ìbúra yẹn, kété lẹ́yìn ìbúra yẹn, gómìnà gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé ó yẹ àwọn kan tẹ̀rọ pé ẹ jẹ́ ká wo inú, look inward, ní àwọn pé bóyá àwọn tó jẹ́ olóṣèlú àwọn tí ò yé yé, ó gbé àwọn ìgbésẹ̀ kan. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ tó ń gbé ní ìbámu bó ṣe rò pé ẹ kó ń gbé ni àwọn ìgbésẹ̀ táwọn ọmọ ẹgbẹ́ ọkọ̀ èrò tó pera wọn ní NURTW, wọ́n ní ipa méjì náà jẹ́. Ní kété tó ń ṣèbúra tán làwọn kan bá lọ ní ọjọ́ Sunday yẹn gangan, náà bá lọ bá àwọn gáràjì kọ̀ọ̀kan, ìròyìn yẹn tàn káàkiri, tó ń dáná sun mọ́tò sára wọn, sáwọn kan ládàá, gbogbo tó tọ́ wọn ti mú àwọn tọrọ ìtajìrì ọ̀rọ̀ tó ṣe mọ́ lórí wọn ti mú wọn. Ṣùgbọ́n à ń sọ àgbéyẹ̀wò ìbúra yìí, ṣé ìbúra tó ṣe fún gómìnà ó yẹ kó jẹ́ nǹkan tí àwọn ẹgbẹ́ ọkọ̀ awakọ̀ elérò NURTW kán bọ́ sí gbòòrò, kán máa dàgbòrò rú sí?
Irú ìtò ṣẹlẹ̀ yẹn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ káàrọ̀ òjíire, kí ká sọ gbogbo Nàìjíríà bọ̀, dàbí tiwa ló máa ń le ní kòríta yẹn. Mo lè sọ gbangba pé ní ọdún 2011 yẹn, bí ọdún 13 sẹ́yìn.
Gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ lọ ní abala ti ọ̀rọ̀ pé àwọn wọ́n ṣèbúra fún yàn, wọ́n ṣèbúra fún yàn, ṣé ìbúra tán ṣe fún gómìnà ó lè mú kí àwọn ẹgbẹ́ awakọ̀ tán pera wọn ní NURT kán bẹ̀rẹ̀ sí ń bára wọn jà? Torí kété lẹ́yìn tí wọ́n ṣe ìbúra fún gómìnà Adeleke tán náà bọ́ sí gbòòrò náà lọ sí gáràjì pé àwọn náà gba, àwọn náà máa gba bí, àwọn náà máa ṣe kinní kan, tó jẹ́ pé rẹ̀ sí ń dáná sun mọ́tò, wọ́n ṣára wọn ládàá. Tó tọ́ ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn tó dá wàhálà ìsílẹ̀ bíi 10 láàrin wọn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ béèrè tó fẹ́ ká ṣàlàyé faraàlú, ará ilé àti aráàlú, pé ṣé irú ìgbésẹ̀ báyìí ó jẹ́ nǹkan tó tọ̀nà níbi tó jẹ́ pé àwọn tọ́rọ̀ kan gan tán dìbò tán díje, wọ́n ti ń sọ akú oríire, akú ayọ̀, wọ́n ti dì mọ́ra wọn, ó ṣe wá jẹ́ àwọn onímọ́tò náà wá bọ́ sí gbòòrò tán lọ da ìgboro rú?
Pẹ́ tá a bá ní ká wò lóòótọ́, ohun tí ò dáa ni, ṣùgbọ́n nílẹ̀ adúláwọ̀ tá a wà yìí, ó tẹ̀ máa wà ní gbogbo Nàìjíríà, ṣùgbọ́n èyí tó kàn wá níbi tá a wà yìí ni pé kò ń ṣe tuntun irú ẹ̀. Ohun tí ò dáa ni tí kò dẹ̀ yẹ kí ó máa wáyé nígbà táwọn adíje fún ara wọn tó ti ń kíra wọn kú oríire, tó ti ń bára wọn yọ̀. Ìyẹn ni pé kò sí jà, kò sí ọ̀tẹ̀. Ṣùgbọ́n ohun tó dùn mí ni pé bá a ṣe ń ṣòṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, òun dàbí àwọn tó ń díje ààrẹ ń sìn, Tàbí pé àwọn ń sọ̀rọ̀ síra, àwọn ń ṣe kínní kan, àwọn kọ́kọ́ ló ń ṣe bí kò yẹ pé àwọn ọmọ ọmọlẹ́yìn Àwọn ọmọlẹ́yìn wọn, àwọn agbọ̀rọ̀dùn.
Àwọn agbọ̀rọ̀dùn.
Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, pàápàá jùlọ tí ẹgbẹ́ kan bá fẹ́ kúrò nípò tó fẹ́ gbéjọba fún ẹgbẹ́ míì. Bàbá wo eléyìí sìn ní Ọ̀ṣun ní ọdún 4 sẹ́yìn, nígbà tí gómìnà tẹ́lẹ̀ níbẹ̀, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ń lọ, a rí i pé irú ẹ̀ ò wáyé. Ohun tó jẹ́ kó máa wáyé lélẹ́yìí ni pé àwọn tá a pè ní union àwọn onímọ́tò yìí, oríṣi méjì ni wọ́n. Wọ́n láwọn kan national, àwọn kan road. Àwọn kan, àwọn méjì yẹn, gbogbo wọn náà dẹ̀ ní ẹgbẹ́ méjì tí ó jẹ́ pé ó ń ṣojú tí gbogbo wa mọ̀ pé ó ń rú orílẹ̀-èdè Nàìjíríà ń sìn lọ́wọ́lọ́wọ́, òun ni ẹgbẹ́ PDP àti APC. Àwọn ẹgbẹ́ méjèèjì yìí náà dẹ̀ ní àwọn road àti national tá à ń sọ yìí náà, gbogbo wọn náà ń dá affiliation pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan.
ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan.
Ohun tó máa wá ń ṣẹlẹ̀ ni pé tí ẹgbẹ́ òṣèlú kan bá ti dépò lọ́wọ́lọ́wọ́, tó bá jẹ́ titi wọn, wọ́n á fẹ́ fagídí gba mọ́ àwọn ti bí.
tó bá ti jẹ́ titi wọn, Wọ́n máa dúnkokò mọ́
So dábàá wọ ọdún 2011 sẹ́yìn, nígbà tí gómìnà tẹ́lẹ̀ níbẹ̀, olóyè Gbẹ́ngà Daniel, nígbà tó ń lọ, àwọn kan náà wà níbẹ̀ tẹ́lẹ̀.
L'Ógùn State àbí
Àwọn union ló wà níbẹ̀ nígbà yẹn. Nígbà tó ń lọ, àwọn tó jẹ́ road nígbà yẹn, àwọn Yẹ̀rú àpò Yẹ̀rú ọlọ́ba àwọn jọ àbí nǹkan kan tó ń pe ọ̀gbẹ́ni yẹn nígbà yẹn, Akeem Yẹ̀rú. So àwọn ń tẹ̀lé Amosun lẹ́gbẹ́ ACN lọ́dún yẹn lọ́hùn. Tó máa gbàjọba báyìí, wọ́n lé àwọn tí bí kúrò Ìjà.
nínú gáràjì.
Tábà wò yẹn náà bẹ́ẹ̀ náà, tábà kúrò níbẹ̀, tábà lọ sí Ìbàdàn nígbà tí gómìnà tẹ́lẹ̀, olóògbé Ajímọ̀bí, nígbà tó ń fìjọba alẹ̀ tẹ́lẹ̀ yìí ń gbàjọba lọ́wọ́ ẹ̀, gbogbo náà láàrin nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Àpò ní Àtìlárí àbí nǹkan. Ajímọ̀bí. Tó tún ṣẹlẹ̀ ńbẹ̀.
So ó máa ń ṣẹlẹ̀ káàkiri bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣe páwọn olóṣèlú ló rán wọn ṣẹ́, kò ń ṣe gómìnà tó ń lọ ló rán wọn ṣẹ́, ṣùgbọ́n ibi táwọn ti ń jẹ òun nìyẹn.
Òun nìyẹn. Ó dáa.
So àwọn tá a bá bẹ̀ lókè ni pé òkè tó jẹ́ union tí gbogbo wọn wà lábẹ́ ẹ̀ làbá bẹ̀ kàn ṣe ní tùbínú bíi pé tíjọba kan bá ti dé, ẹ jẹ́ kí ẹgbẹ́ A àtẹgbẹ́ B káwọn náà ní ẹ̀ kọjọ ṣe ń bẹ̀. Irú Ògùn ṣe lọ́wọ́lọ́wọ́ sódà bí wọ́n ṣe ṣe nìyẹn, débi pé wọ́n ti pín wọn, àwọn méjì náà àwọn méjì náà wà ń bẹ̀.
Wọ́n ti gbọ́n, wọ́n ti yára wọn lọ́pọlọ.
Gbàtíjọba yìí dé sí, àwọn méjì náà wà ń bẹ̀, wọ́n pín wọn lẹ́ka pé ẹ̀yin ẹ̀dí bí mú, ẹ̀yin ẹ̀dí rí nìyẹn.
ẹ̀ka náà dìbò mú. Ẹ jẹ́ ká wá wo Ẹ jẹ́ ká wá wo eléyìí sìn. Nígbà tí gómìnà tuntun ti Adeleke tó dé orí àléfà, gbogbo nǹkan tí ìgbésẹ̀ tí ó rà ìpọ́dùn márààrún ń lú tí Oyètọ́lá ṣe lọ, nígbà tó ń débẹ̀, ó ní pé ìkíní, ó fagilé àwọn 12,000 òṣìṣẹ́ tán gbà, ó kọ́ ní gbogbo wọn, ó lẹ́ẹ̀ níṣẹ́ ṣe. Ó tún wá àwọn local government chairman tán dìbò yàn local government, ipa ìpele kẹta ní ti ṣèjọba, local, state and federal. Ó ní gbogbo etí gómìnà Oyètọ́lá ṣe ọlọ́rọ́ kúnlé bó jẹ́ pé wọ́n ti appeal yẹn. Mo tún máa gbóṣùbà sàdánkátà fún adarí ilégbèmọ̀ aṣòfin tìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá yìí ó lọ bá Adeleke, ó dà pọ́n bára wọn sọ̀rọ̀, ló wá ní ó tún wá sọ sí pé wọ́n lè tẹ̀síwájú nínú iṣẹ́ wọn, tí àwọn local government chairman kò yóò tẹ̀síwájú títí dìgbà tí ilé ẹjọ́ bá ní pé wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ láti tẹ̀síwájú. Ìyẹn bẹ́ẹ̀. A ti sọ tí àwọn tó ń gbà síṣẹ́ 12,000, ó ní wọn ríṣẹ́ gbà. A sọ ti àwọn local government chairman tó ń wọ́gi lé, wọ́n ti dá sí yẹn. Àwọn tí wọ́n tún fún ní promotion, ó tún ní rárá o, láti July, gbogbo appointment láti July kò lẹ́sẹ̀ ńlẹ̀, ó wọ́gi lé. Ó tún sọ débi pé àwọn ládéládé tí wọ́n ti gbọ́ pàṣẹ lé lọ́wọ́, olófòótù fẹ́ tẹ̀ ní. Àwọn irú nǹkan báyìí, ewu wo la lè pọ̀ wà lórí àwọn irú ìgbésẹ̀ oríṣiríṣi tí bàbá yìí ń gbé?
Ẹ jẹ́ ká mú báyìí. Nínú gbogbo bí nǹkan bíi mẹ́rin ta kà sílẹ̀ yìí, àwọn kan wà níbẹ̀ tó yẹ pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, àwọn kan wà níbẹ̀ tó yẹ pé ọ̀rọ̀ òṣèlú ni, and gbogbo ọjọ́ ló máa ń wáyé. Àwọn ibi tí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, màá padà sí ìpínlẹ̀ Ògùn tí mo kọ́kọ́ sọ yẹn náà. Nígbà tí olóyè Gbẹ́ngà Daniel tó ń fìjọba lẹ̀, Ògùn State nígbà yẹn, gbogbo àwọn rédíò, tẹlifíṣàn tán ní, wọn pè lógùn rédíò mọ́, wọ́n ń pè ní Gateway. Gbogbo àwọn stadium kankan, wọ́n ń pè ní Gateway.
Gateway.
Ohun àkọ́kọ́ tí gómìnà kọ́kọ́ ṣe ni pé gbogbo kinní yẹn, ó yọ kúrò ní Gateway, ó sọ di Ògùn tó wà padà.
Hotel Gateway.
Gbogbo olóṣèlú ló máa ń ṣe yẹn. Ìpalára tí yẹn ní ìyẹn lè náà ṣe nígbà tó dé State of Ọ̀ṣun, ó dá padà sí Ọ̀ṣun State.
Ẹ má bá mi sẹ́mi díẹ̀ ná. Wọ́n ń pè wá ní agbára pé ká lọ wo nǹkan tán ní fáwọn aráalé. State of Ọ̀ṣun òun náà ti dákẹ́ ọ̀. Tó bá padà dé, wọ́n á tẹ̀síwájú láti bẹ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú. Wọ́n ti sọ pé State of Ọ̀ṣun, Gateway State, ọ̀nà ẹ̀ wá bá tẹ̀síwájú.
So bí mo ṣe ń sọ lọ, ká tó lọ sílé agbára, State of Ọ̀ṣun, ó dá padà sí Ọ̀ṣun State tó ti wà tẹ́lẹ̀. Kò tí ì sí ohun tí ó burú mbẹ̀. Ìgbésẹ̀ tó yẹ kó gbé
ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ìgbésẹ̀ tó yẹ kó gbé òun ni pé ní kò gbé níbẹ̀. Ó máa ní reason tí ẹni tó sọ di State of Ọ̀ṣun látọ̀ṣun State, ó ní reason, kò dẹ̀ dá ṣe. Wọ́n pe kíkan ní House of Assembly enact, òfin kan wà, wọ́n máa enact ẹ̀.
Gbé lẹ́sẹ̀.
Á lọ bẹ̀, ó lágbára láti pa àwọn èèyàn pé ẹ review òfin yìí fún ìdí báyìí. Gbogbo state tán ní Lagos State, orúkọ state ló máa ń ṣíwájú. Ogun State, báwo ni out of 36 ta ní, báwo ni tiwa ṣe fẹ́ yàtọ̀? Á fi ìwé òfin ẹ̀tanú nìyẹn nítorí pé wọ́n jẹ́ ẹgbẹ́ olóṣèlú kan náà. Torí pé kí ni ìpalára yẹn fún ìpínlẹ̀ Ògùn nígbà yẹn tá a sọ àti nísìnyí, òun ni pé gbogbo àwọn document tó ti ní pátápátá, tó ti kọ State of Ọ̀ṣun sí, State of Ọ̀ṣun sí, wọ́n á máa tún print. Ìnáwó nìyẹn.
Wọ́n tún máa fowó ṣòfò lọ.
Owó á tún lọ rẹpẹtẹ. Gbogbo tó ti ní, gbogbo document tó ti ní, ìpalára kan nìyẹn.
Láti bí ọdún mélòó kan sẹ́yìn.
Láti bí ọdún 12 sẹ́yìn.
12 sẹ́yìn.
So ebi dẹ̀ ń paráàlú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tó bá fowó yẹn oúnjẹ fáwọn tí ọmọ tí ò ní ìyá, àbí wọ́n fi kówó léèwé Ó ní nǹkan tó máa ṣe.
Ó máa ní nǹkan gidi ṣe.
Epo ló wọ́n sìn káàkiri, tó yẹ pé subsidy náà fi ṣe láàárín ìlú, ó ní nǹkan tó ṣe lára ìlú. Ìpalára ìyẹn nìyẹn. Kò dẹ̀ gbàgbésẹ̀ tó yẹ kó gbà, kó gba lẹ́gbìmọ̀ aṣòfin, kó gbà bẹ̀. Ká wá padà sí ọ̀rọ̀ pé local government tó dá dúró, òun kọ́ ló dá local government dúró. Ó ku ọ̀la kan búra fún ní ilé ẹjọ́ tí kọ́kọ́ sọ bẹ́ẹ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́. So ìyẹn wà ńlẹ̀, ilé ẹjọ́ kọ́ títí ẹ̀kọ́ nìyẹn. Number one, nǹkan kan tó wà lórí ọ̀rọ̀ pé oníbòde tí a sọ yẹn pé bóyá ó dá àwọn chairman dúró, ìbéèrè tó yẹ ká bi gómìnà tó ń lọ àti gómìnà tó kúrò níjọba lọ́dún 12, kí ni wọ́n ń ṣe tí wọ́n dìbò ìjọba àbílẹ̀ lọ́dún 12? Wọ́n wá jẹ́gbà tí wọ́n ti wá pàdánù ìbò tán, tán fẹ́ máa wá lọ lẹ́sẹ̀ wá yàn fẹ́ni tó ń bọ̀. Ìyẹn náà tí wọ́n yẹn náà ó lóṣèlú kan nú tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo owó tó ń gbà ní federal allocation fún ọdún 12, ibo ni wọ́n kó sí? Ìyẹn náà jẹ̀bi níwọ̀nba àárín yẹn. Ó tún wá yàn án nìyẹn bẹ́ẹ̀ yẹn. Eléyìí ò lẹ́tọ̀ọ́ láti dá dúró, ilé ẹjọ́ ló dá dúró kó tó di pọ́ tó lọ. So ìyẹn wọ́n ti ń fi òṣèlú sí. Àwọn ẹ̀bí tó tún rí tó tún jẹ lára nǹkan tó jẹyọ ni pé èèyàn 12,000 tó dá dúró, ó gbóúnjẹ lẹ́nu. Kì í ṣe àwọn yẹn ló dá dúró, ẹbí ẹnì kọ̀ọ̀kan. Ọ̀ṣun ní 30 local government, kò sí ìdílé tí ò ní ní ó kéré tán èèyàn kan. Bí ò jẹ́ direct, á jẹ́ ilé àná ẹ̀, á jẹ́ àbúrò ìyàwó, á jẹ́ bákanbákan. Now tó bá yẹ pé 10,000 ni wọ́n ń gbà lóṣù, pé ó kéré mọ́ 10,000 yẹn sì, ayé ẹ̀ máa yọ. Ohun tí ò bá ṣe ni pé kò bá review ni, torí pé èèyàn 12,000 yìí sì kò ń ṣe pé gbà tí governor Oyètọ́lá fẹ́ lọ ló ṣe gbà wọ́n la sọ pé ah, ó gbà wọ́n láti dá wàhálà sí lọ́rùn.
Ó ní gbogbo Appointment láti July.
Ìyẹn ò bójú mu. So irú ìyẹn ó yẹ kó review ẹ ní ẹni tí ò ní certificate, kò ní ok, bóyá èèyàn ò ní certificate tó tó, bóyá wọ́n fi sí level 10.
Promotion nìyẹn o, àwọn tó ń ṣe gbà síṣẹ́.
Òun náà ni mò ń try sọ pé ẹni tí ò bá yẹ kó, tí ò bá kójú òṣùwọ̀n níbì kan tí wọ́n gbà sí, ìyẹn ló yẹ kó review, kó wá bí fi wọ́n sí. If nǹkan má ní ìwé ẹ̀rí, kó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ni wọ́n fi gbà wọ́n, bó jẹ́ kán ní kán máa gbálẹ̀ ara ẹ̀ níṣẹ́ kan nìyẹn. So ẹ̀bí wà níbẹ̀ Wọ́n kún gbálẹ̀ lọ́hùn ni.
yẹn. Lọ́mọ kú lọ ìlú òyìnbó náà kó ń gbálẹ̀.
So ẹ̀bí wà níbẹ̀ yẹn. Ká wá padà síbi lọ́balọ́ba tó yọ yẹn, àwọn ọba tó dá dúró yẹn, lákọ̀ọ́kọ́ nǹkan méjì ni: ó lẹ́tọ̀ọ́, kò lẹ́tọ̀ọ́. Ọ̀nà tó gbà lẹ́tọ̀ọ́ ni pé ṣáwọn ọba tí wọ́n jẹ yẹn lásìkò yìí, ṣé ó lọ through gazette? Because state gazette wà tó fi àṣẹ fún gómìnà láti fọba jẹ sáwọn ìlú kan kọ̀ọ̀kan. Tẹ́lẹ̀ gan, kì í ṣọ̀rọ̀ gómìnà gan tẹ́lẹ̀. Ibi tá a bára wa dé ló di pé gómìnà ló ń fi ọba jẹ.
Ló ń fọba jẹ.
Ṣé ẹ̀tọ́ ni wọ́n?
láti ìjọba ìbílẹ̀ ni, láti ìjọba ìbílẹ̀ dé ọ̀dọ̀.
Ṣé ẹ̀tọ́ ni níbi tán ti jẹ́ sí yẹn? Torí pé ọ̀rọ̀ ọba gan wà nǹkan tó ń dalẹ̀ Yorùbá rú. Gbogbo ibi tí ò yẹ kó bá wà ló yẹ kó bá wà, lọ́ba ti ń wà. Àti ní àwọn ìlú kékeré sọ pé ọba ló wà ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká fi Èkìtì ká fi ṣàpẹẹrẹ. Ṣàṣà ní ìlú tó wà lẹ́kìtì tí ò lọ́ba. Ìlú mi, ẹ̀gbẹ́ títì báyìí ni wọ́n máa lọ́ba tiwọn. Ọ̀rọ̀ ọba gan ó ti ń dájà alẹ̀. Ṣé wọ́n gba through nǹkan tó yẹ? Ṣé through gazette ni wọ́n gbà? Ṣé wọ́n gazette láti local government dé state? Tó bá ti gazette láti local government dé state, kan lọ ilé ẹjọ́. Tó bá lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ dá wọn láre. Ó ní òfin tó gbé wọn wọlé.
Tó gbé lẹ́sẹ̀.
So ìyẹn ẹ̀bí wà ń bẹ̀ ní ráńpẹ́. Then káwọ́ àwọn permanent secretary tí tó dá dúró yẹn. Now ìbéèrè tó wà ń bẹ̀, nǹkan méjì ni. Number one, permanent secretary, hierarchy ni wọ́n promote títí tí wọ́n fi dé ibẹ̀ yẹn ni. Irú yẹn náà kò yẹ kó dá wọn dúró.
N tí ò bá kàn ṣe gẹ́gẹ́ bí gómìnà òun ni pé ó máa approach state assembly pé ẹ wá o, àwọn ẹni yìí kàn ṣe review. Á wá stop salary tán sọ fún wọn, salary tuntun yẹn, á máa fún wọn ní old salary wọn o.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ náà, máa fi ra wọn ṣe yẹ̀yẹ́ wípé ó wà ní level 13 officer láti gba Arẹ́gbẹ́ṣọlá náà ti ọ̀dà kan ti ń sọ ó wà ní level, owó wo ló ń gbà? Ṣé owó level 9 ló ń gbà ní àbí 10?
So a kàn ṣe review ló yẹ kó ṣe. Review tó máa ṣe ni pé now àwọn tí wọ́n gbé yìí, because ó máa sún wọn lè gbé láti level 12 kó dẹ̀ di perm sec. Díẹ̀ díẹ̀ ló máa sún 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 tó máa fi débẹ̀. Àwọn tá a gbà yìí, level wo náà ti promote wọn síbẹ̀ yẹn? Ẹni tí ò bá yẹ kó débẹ̀ nínú review yẹn tó wò pé ó ti over jump jù àwòkè nínú review, òkè level 13 ló wà, kò yẹ kó ti dé perm sec, ok, but ó due promotion lásìkò tán ṣe, kó gbé lọ sí 14 tó yẹ kó wà àbí 15 tó yẹ kó wà, kó dẹ̀ make sure pé salary yẹn lòún san fún.
Náà máa ti mọ̀.
Then àsìkò tó ń ṣe review lọ́wọ́ yẹn, ó máa stop salary wọn as perm sec, but salary tán ń gbà tẹ́lẹ̀, wọ́n á máa gbà á fi ṣe review, kó bá jẹ́ oṣù 2, torí pé kò ń ṣe nǹkan tó ń ṣe lásìkò, ó máa set committee.
Wọ́n máa gbà. Committee tó máa ṣe.
So tó máa ṣe review yẹn, bí tó ti ń ṣe review yẹn lọ, á stop salary perm sec yẹn, á máa fún wọn ní normal salary wọn. Ẹni tó bá kójú òṣùwọ̀n, kó bá jẹ́ oṣù 6 náà fi ṣe, wọ́n máa san arrears oṣù 6 tí wọ́n fi stop salary ẹ̀ gẹ́gẹ́ bí perm sec yẹn.
Tó ń gbà ní level tó
Ẹni tí ò bá kójú òṣùwọ̀n, tó yẹ pé ìlú tó fi ń wà ní, tó bá ti gbóṣù kan àbóṣù 2 gẹ́gẹ́ bí perm sec Ó yẹ kán yọ ọ́nú owó ẹ̀.
Ó yẹ kán yọ ọ́nú owó ẹ̀.
Ní tó yẹ kó ṣe, àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé nìyẹn. Àwọn kùdìẹ̀ kùdìẹ̀ tó kù nìyẹn. Òun bọ̀ ní ọ́fíìsì, tá bá wo àwọn nǹkan tó ṣe lọ́jọ́ yẹn Ọ̀sẹ̀ kan kí ni àwọn kan wà tó yẹ kọjọ́ kan náà.
láàrin ọ̀sẹ̀ kan. Níjọ́ kan jọ́ ló ti bẹ̀rẹ̀.
Nǹkan kan ṣo tí mo wá rí tó ṣe tó dùn mọ́ mi nínú, mo dẹ̀ mọ̀ pé àwọn kan náà máa kọ pé olóṣèlú náà máa kọ, òun ni chief press secretary tó bá gómìnà tó lọ ṣiṣẹ́, òun ló retain pé kó bá òun ṣiṣẹ́ báyìí báyìí. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa jẹ́ kó retain ẹni pé àwọn èèyàn náà máa kọ pé ọ̀gbẹ́ni tí ń sọ̀rọ̀ nípa gómìnà, tó ń gbẹnusọ fún gómìnà yìí, tó bá jẹ́ kó bọ́ síta, òun ni ó bàjọba ẹ̀ jẹ́. Ló ṣe mú dúró pé tí n bá ti mú ẹ dúró láti APC ló ti ń bọ̀, mo á mú ẹ dúró pé mo máa bá PDP ṣiṣẹ́, o ò lè wà nú ẹgbẹ́ yìí, inú ìjọba yìí, kó máa wá bújọba yìí.
Ní tí mo wá fẹ́ béèrè gan ni pé ṣé a ti sọ ṣáájú pé gómìnà PDP kọ́ ni, gómìnà Ọ̀ṣun ni?
Bẹ́ẹ̀ni.
Ṣó yẹ kán máa fi tán bá ti jẹ́ pé wọ́n ti jáwé olúborí, wọ́n ti dórí àléfà, ṣó yẹ kán yìí máa gbé ọ̀rọ̀ òṣèlú fi ṣe ìjọba?
Ìyẹn ló wá kù kí ibi ìwé òfin Nàìjíríà ló máa padà ṣe yẹn. Gbogbo ìgbà ni mo máa ń sọ fáwọn èèyàn pé ìgbà tá a bá tó bẹ̀rẹ̀ sí ríra gẹ́gẹ́ bí gómìnà no, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ààrẹ gbogbo èèyàn, tí í ṣààrẹ mùsùlùmí, kì í ṣààrẹ Kìrìsìtẹ́nì, kì í ṣààrẹ Yorùbá, kì í ṣààrẹ Haúsá, kì í ṣààrẹ Ìgbò. Bàbá tuntun tí gómìnà náà gẹ́gẹ́ bí gómìnà náà ní bí mo ṣe tó yẹ, à ní wàhálà mọ́. Ìwé òfin wa ló yẹ nǹkan tábà máa ṣe, bóyá yẹn gan, bóyá àbá tiẹ̀ bọ́ ń bẹ̀ gan, kò ní máa sí pé ẹ̀ áńkì pankì pé ẹ̀ lágbájá kì í ṣọmọ ẹgbẹ́ mi, kò ní ṣiṣẹ́. Ó yẹ kí ó wà nù electoral law, kó lè wà ní òfin Nàìjíríà pé ìjọ tá a bá ti dìbò báyìí, tá a bá ti announce ẹ̀, tó bá ti jáwé olúborí o, kò sí party mọ́, gbogbo àti dára lù.
Àti dára láti kankan náà.
Àti di kankan náà, so that tẹ́nìkan bá tẹ̀ máa Ó wà ní òfin.
Wọ́n fi sínú òfin. Ó dà pé bàbá Ọbásanjọ́ lè ṣe ń gbà tán fi di ààrẹ, ó mú lẹ́gbẹ́ PDP, ó mú ní APC, AD, Ó mú, ó ṣàmọ́ káàkiri náà ìjọba ṣe ìjọba ń gbà yẹn.
AD. Ó pè ní Wọ́n dissolve, wọ́n pè ní unity government. Wọ́n wò pé technocrat tó yẹ pé bẹ́ẹ̀ la ṣe ń ṣe ni, à ní wàhálà, torí pé ńgbà míì àìmọ̀yàn tó lọ́pọlọ tó wà ní ẹgbẹ́ kejì tí ìṣe pẹ́gbẹ́ wọn ló wọlé, ẹlòmíì máa ní blueprint nǹkan tó fẹ́ ṣe pé tí n bá déjọba, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ẹni tó rí tí kádàrá ṣe lóore tó jáwé olúborí, ó lè má ní kinní yẹn lọ́wọ́. Kò sí ní tó burú kó sọ pé pépà yìí o, ìwà Adéjọkẹ́ ló wọlé, ó yá, gba pépà yìí, máa ṣe nǹkan tí mo fẹ́. Kò sí ní tó burú ń bẹ̀.
Ṣe nǹkan tó yẹ ìlú ni.
Ṣebí lọ síwájú ìlú La fẹ́, ṣebí kí ayé ti lè dẹrùn fáwọn èèyàn, ṣebí òun la fẹ́. Ìyẹn nìkan ló kù tó jẹ́ àléébù nínú ìjọba wa. Irú ẹ̀ yìí tí gómìnà ń ṣe nígbà tó dé yẹn, ó kù díẹ̀ káàtó. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni ẹ́, kò ń ṣe tẹnìkan. Àwọn tó dá dúró lẹ́nu iṣẹ́, ìlú Ọ̀ṣun ni wọ́n ń ṣiṣẹ́ fún. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbà, àwọn tó fún ní promotion, ìlú Ọ̀ṣun ni. Input tí wọ́n náà dẹ̀ ní ó ní tó máa ṣe nínú ìlọsíwájú. Àwọn ọba tó ní kán lọ jókòó ńlé, àwọn náà ní àwọn èèyàn tiwọn náà.
Bẹ́ẹ̀ ni o.
Ìlú kọ̀ọ̀kan dẹ̀ ní ìsìn àwọn máa ń pòwe kan wá ní ìjọba ìjọ àwọn ọlọ́ba ni. Tó bá fẹ́ ṣe meeting gbogbo ìlú, wọ́n á pa àwọn ọba ọba síbẹ̀. Ìsìn àwọn ìlú tí wọ́n ti dọ́ba wọn dúró yẹn sìn, àwọn ò ní láṣojú tí wọ́n bá fẹ́ ṣe.
Tí wọ́n bá fẹ́ ṣe pàdé lọ́balọ́ba.
Kò dẹ̀ sẹ́nìkan Kò dẹ̀ sẹ́nìkan tí ó mú ti Kò sẹ́nìkan tó mú ẹ̀tọ́ tí wọ́n lọ bá wọn.
Wọn ní mú lọ bá wọn.
So
Bí ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ lẹ́gbìmọ̀ aṣòfin, tó bá dá dúró lẹ́gbìmọ̀ aṣòfin, gbogbo constituency allowance tó yẹ kí àwọn agbègbè ẹ máa jàǹfààní ẹ̀ ọ̀ràn nígbà lásìkò yẹn.
Ó ti tán, ó ní gbà lásìkò yẹn. So àwọn kùdìẹ̀kudiẹ tí mo rí tí ó wà nú àwọn ìgbésẹ̀ tí gómìnà yẹn gbé nìyẹn. Ṣùgbọ́n àwa ò ń ṣadájọ́, ilé ẹjọ́ ti wà ńbẹ̀ nìkan lọ pé "Ah, eléyìí ó ṣe, ó kù díẹ̀ káàtó." Wọ́n á wo ìwé tí wọ́n tò tán fi débẹ̀.
tán tò Tán fi débẹ̀.
Tó bá ti kójú òṣùwọ̀n, ilé ẹjọ́ á dá wọn padà. Ibi nílùú yìí náà la wà. Nípínlẹ̀ Ògùn, bíi ìjẹta àbí jẹ bíi ijọ́ 3 àbí ijọ́ 4 sẹ́yìn sí, wọ́n ní ẹgbẹ́ kan wọ́n suspend PDP, wọ́n ti suspend wọn tẹ́lẹ̀, wọ́n ní ìbò tó gbé wọn wọlé ò wọlé.
ẹgbẹ́ òṣèlú, PDP,
Ìkan tó sọ pé ìbò yẹn gbé wọn wọlé, òfin ni. Tó bá ti ṣòótọ́, ẹ̀tọ́ ẹni kálukú àgbà, ká má fòṣèlú ṣe. N tó wà ń bẹ̀ nìyẹn. Ọmọ Nàìjíríà ní gbogbo wa, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ní gbogbo wọn. Ìlọsíwájú orílẹ̀-èdè ló jẹ wá lógún. Ìlú wa ní lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá ti kọ̀, tá a bá ti ṣe, tó bá ti bàjẹ́, kò sí ohun táwọn ọmọ wa tó ń dàgbà tó máa dàgbà bá.
tí wọ́n fi tó Máa dàgbà gbàbá. Bóyá yẹn náà ló fà á tó fi jẹ́ pé adarí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi tẹkọ̀ létí, tó lọ bá gómìnà, tó sì bá sọ̀rọ̀ tán, sì rẹ́rìn rẹ́rìn mú yán, ṣe gbogbo ẹ̀ músẹ́, wọ́n ṣe gbogbo ẹ̀ nítùbí nùbí, ló fi di pé ẹ mọ́ bá ṣe yín lọ, wọn àti ìdá yín dúró. Ṣùgbọ́n àwọn àjọ INEC, a fẹ́ padà sórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀, ìṣèjọba ìbílẹ̀. Iléeṣẹ́ elétò ìdìbò ìpínlẹ̀ òun náà ló ṣèdìbò. Àwọn nígbà tó ṣèdìbò, ó fún wọn ní certificate of return, àbí kí náà ń pè pé ẹ̀yin lẹ wọlé o. Òun náà ló tún dé secretary wọn, ló tún lóun withdraw gbo ìwé tó ń kó lé wọn lọ́wọ́, ìpè kan pé ọ̀nà jáwé olúborí. Ṣé òṣèlú náà ló wọ̀ débi pé wọ́n fi ń lọ, wọ́n ń bọ̀ bẹ́ẹ̀?
Òṣèlú kọ́. Nígbà tá à ń sọ̀rọ̀ bọ̀ sí, mo sọ kínní kan pé àwọn èèyàn sọ pé gómìnà ló dá wọn dúró, pé ọ̀rọ̀ òṣèlú.
Gómìnà gangan ló dá wọn dúró.
Gómìnà kọ́kọ́ ló kọ́kọ́ dá wọn dúró. Ọ̀rọ̀ kọ́ọ̀tì, ọ̀rọ̀ ilé ẹjọ́ kọ́kọ́ wà nílẹ̀.
Ọ̀rọ̀ ilé ẹjọ́.
Àwọn n tó fà á tí wọ́n ti gbé ilé ẹjọ́ pé ìbò tó dì yẹn
Àwọn ẹgbẹ́ òṣèlú kan ti gbé wọn lọ ilé ẹjọ́. Ó ti jẹ́ ẹgbẹ́ òṣèlú kan ṣo. Ṣé báwọn náà láwọn òdìbò?
ìyẹn wà ńbẹ̀. Àwọn náà làwọn òdìbò náà. Ilé ẹjọ́ wá sọ pé wọn lẹ́tọ̀ọ́, ẹgbẹ́ òṣèlú kankan ni wọ́n máa conduct election fún, pé kán lọ jókòó. Ìgbà tó tún wá dijọ́ Monday, àwọn ẹ̀ wá sọ pé rọ́lẹ̀ pa, àwọn tó wá resume. INEC wá wò pé wẹ̀ àwọn làwọn kòwé lé lọ pé ẹ jáwé olúborí, ẹ jẹ́ àgbà yìí wá padà.
Ẹ Àgbà lọ́wọ́ yín.
N tá INEC tẹ̀lé ni pé òfin ilé ẹjọ́ sọ, táwọn bá ti lọ appeal, ó tán.
Tílé ẹjọ́ sọ. Kò sí nǹkan ẹ̀dá náà. Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà Ẹ jẹ́ ká lè agbára tá a bá padà dé.
So tó wà ńbẹ̀ nìyẹn.
Ojúkojú sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ̀. Ó dáa náà, wọ́n ti ní pé gómìnà mọ̀básẹ̀ rẹ̀ lọ, ṣùgbọ́n mọ̀básẹ̀ rẹ̀ lọ tí wọ́n sọ àti gbọ́ báyìí pé wọ́n ní ìwé tí gómìnà tó yàn búra fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun níjẹ̀jọ́, ìwé ẹ̀rí ẹ̀ òfútù fẹ́ tẹ̀ ni, ní tó jẹ́ pé òfin làní ká fi dé. A máa sọ pọ̀ mọ́ nǹkan tí àwọn ní pé àwọn ìṣòro tó ṣeé ṣe kó kojú gómìnà tuntun àti ọ̀nà àbáyọ. Ọ̀nà ìṣòro àkọ́kọ́ tó kojú ẹ̀ nísìn wọ́n ní pé wọ́n ti ní ìwé ẹ̀rí tó fi ṣọwọ́ tí INEC gbà wọlé pé ó kojú òṣùwọ̀n láti díje, wọ́n ló fòtù fẹ́ tẹ̀.
Ìyẹn Ìyẹn tá a bá ní ká wò, ìyẹn ò ń ṣèṣòro tó kojú ẹ̀, àfọwọ́fà ṣòro.
Wọ́n ti ya fọ́tò ẹ̀. Ó nìyẹn.
Ìyẹn personal something nìyẹn. Number one, tá a bá wá kọ́ bira wa ni pé ẹni tá a sọ pé tó bá jẹ́ pé ó bá rí bẹ́ẹ̀ o, tí ò ń ṣe pé ìròyìn ẹlẹ́jẹ̀, tí ò dẹ̀ ń ṣe pé ọ̀rọ̀ òṣèlú, àkọ́kọ́ ká kọ́kọ́ bira wa, ẹni tá a sọ pé gómìnà lé ní yìí sìn, ó ti lọ sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ rí, ìyẹn àgbà yẹn, senator. Ìwé ẹ̀rí wo ló fi lọ síbẹ̀ Lọ́dún yẹn, ó lọ́dún 4 ńbẹ̀ kó tó kúrò, kó tó wá gbégbá governor, kó tó di pé gómìnà, kó tó di pé kó fìdí rẹmi, kó tó wá wá eléyìí.
Ló fi lọ bẹ̀? Ó fìdí rẹmi.
Nígbà tó dẹ̀ wọlé eléyìí náà láti ń gbọ́ awuyewuye pé alákọ̀ọ́kọ́ tó ti fìdí rẹmi, láti ń gbọ́ pé tó bá tẹ̀ wọlé gbà yẹn gan pé certificate yẹn ò pé.
Pé certificate ẹ̀-
Ó dẹ̀ fi yé wa pé ó fi yé wa pé ọdún láàrin ọdún 4 yẹn, òun ti lọ kàwé, ó lọ kàwé sí àwọn ọmọ tiwa.
Òun òun ní Òun ti lọ kàwé mi. Ó ti ní mi náà ló sọ.
Ó yẹ kó gbà á lójú ti àwọn ọmọ tiwa tó bẹ̀rẹ̀ tó wọ school ní ọdún 2018 yẹn, tó fẹ́ ṣe course ọdún 4 lọ́wọ́lọ́wọ́ báyìí sí, wọn tí ì dé year 3.
Wọ́n ti dé year 3.
Ẹnìkan tó dẹ̀ fẹ́ ṣe gómìnà àbí tó ṣe gómìnà tó fìdí rẹmi, ó ti lọ ṣọdún 4, ibo ló ti ṣe?
Ó ti ṣe pápápọ̀, ó ti dé. Ó lè má jẹ́ Nàìjíríà.
Ibi tó kò ti lọ ṣe yẹn,
Ṣé àwọn ọmọ tó kù náà tí ò lówó lọ́wọ́, ṣáwọn náà ò lọ bẹ̀?
Ẹ ṣe pé private university ń ṣiṣẹ́.
Máa lọ ṣe. So ló ti sáré ṣe láàárín ọdún 4 àbí oṣù mélòó?
Private university ń ṣiṣẹ́. Kọ́ọ̀sì oṣù mélòó ló ṣe?
Oṣù mélòó gan ló bẹ̀rẹ̀ nígbà tó fìdí rẹmi? Ó yẹ ká máa àwọn ìbéèrè tó wà ń bẹ̀ nìyẹn.
Nìyẹn.
Náà ká wá sọ pé ìṣòro àkọ́kọ́ tó kojú ni pé certificate òun ni àfọwọ́fà nìyẹn.
Kì í ṣe àfọwọ́fà ẹ̀ ni.
So tó bá lọ ilé ẹjọ́ tó dẹ̀ wà lóòótọ́ pé kò ní ìwé ẹ̀rí ẹ̀ lọ́wọ́ lóòótọ́, ohun tí ó bá jẹ́ ẹ̀tọ́ tó yẹ kí ilé ẹjọ́ ṣe, kí ilé ẹjọ́ ṣe.
Kan ṣe fún
Kò dẹ́ ṣe pé òun nìkan ló máa kàn. Àwọn kan náà gbàwé yẹn.
Máa kan INEC. Wọ́n máa ka àwọn òṣìṣẹ́ INEC.
Àwọn kan náà gbàwé yẹn lọ́wọ́ ẹ̀.
Wọ́n máa
Àwọn kan náà gba ìwé yẹn lọ́wọ́ ẹ̀ pé à náà yẹ̀ wò, because wọ́n máa sáyẹ̀nsì, wọ́n á yẹ̀ wò, wọ́n á wo photocopy nǹkan kan.
Wọ́n máa sáyẹ̀nsì. Wọ́n á dẹ̀ tún stamp ẹ̀.
Pẹ̀lú nǹkan tí mò ń gbọ́, èmi ò tí fojú rí o. Wọ́n ní ìwé tí wọ́n rí pé wọ́n fi ṣèwé ẹ̀rí, wọ́n ní wọ́n tẹ̀ kọ́kọ́ sínú ẹ̀ pé blank ni, tó bẹ́ẹ̀ wọ́n kàn yọ A4 paper kan àbí nǹkan kan.
Ó dáa. Kì í ṣe blank náà, kì í ṣe blank.
Kò Blank.
Ó fẹ́ dàbí ìwé ẹ̀dà, ojú ẹ̀ fẹ́ dàbí ìwé ẹ̀dà. Kí náà pè náà?
Bí photocopy.
Kì í ṣe photocopy. Ṣe àpẹẹrẹ tá a bá fẹ́ kọ̀wé kan tán fi kíní aró kan sísàlẹ̀ sísàlẹ̀ tán wá ó dà pé ìyẹn ló ra lójú.
Carbon paper. Ok, ló ra So irú yẹn sì, gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, INEC nǹkan kan títí kan political party, torí political party náà máa kọ́ ṣe screening fún wọn, gbogbo tí ń bọ̀ nǹkan kan, kí ló ní nǹkan kan, gbogbo wọn ló máa kàn.
ló ra lójú ẹ̀hẹ̀.
So ohun tí òfin bá ti sọ, àwọn òun ṣadájọ́ rẹ̀ sí nípò yẹn kí wọ́n ṣe fún wọn. Àwọn ìṣòro tí mo rí tó jẹ́ pé ìṣòro aráàlú tó máa kojú ẹ̀ níbẹ̀, ó lọ bí méjì, ó lọ bí mẹ́ta.
Tó máa kojú.
Ìṣòro àkọ́kọ́ ni pé yóò kọ́kọ́ ní ìṣòro pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin tó wà níbẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Sí Ìdí tó máa Kò tí ì yéra wọn.
Ẹ̀yin rò bẹ́ẹ̀? Ọ̀rọ̀ wọn ti yéra wọn lórí ọ̀rọ̀ kìíní báyìí. Àmọ́ ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tó lọ́jọ́ ọ̀sẹ̀ kan lẹ́yìn wà bẹ́ẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
Ẹgbẹ́ alátakò tó kúrò níjọba ló wà nílé ìgbìmọ̀.
Àná pọ̀ jù.
Àwọn náà pọ̀ ńbẹ̀ yẹn. Tí yóò bá dẹ̀ pè wọ́n kó bá wọn ṣe ìpàdé ìfúkúlùkù pé a fẹ́ tẹ̀síwájú nínú ìlú, ìlú yìí dá, ìpínlẹ̀ Ọ̀ṣun kó tẹ̀síwájú.
A fẹ́ kí ìpínlẹ̀ Ọ̀ṣun Ó dẹ̀ ti ń tẹ́jú, ó ti bẹ̀rẹ̀ sí ń tẹ́ báṣubàṣu náà láti bẹ̀rẹ̀ báyìí.
Ó dẹ̀ ti ń tẹ̀ báṣubàṣu láti bẹ̀rẹ̀, yóò níṣòro pẹ̀lú wọn. Mò ń gbá wuyewuye kan bí ijọ́ 2 kan sẹ́yìn pé wọ́n náà fẹ́ yọ, wọ́n fẹ́ yọ gómìnà gbẹ̀ntì a sì búra fún tí ò tí ì pósù kan, a fẹ́ yọ. Ìyẹn ni pé
Ó ti pọ́sẹ̀ kan á ti yẹ aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin kan láàrin ọjọ́ 6 rí.
So wọ́n fẹ́ yọ, ó máa ní nǹkan kan tó ti kọlura wọn kó tó di pé wọ́n fẹ́ yọ. Oṣù 6 tó kù àbóṣù 7 tó kù kí ilé ìgbìmọ̀ aṣòfin yẹn lọ báyìí, tí yóò bá ti lè ṣe dáadáa kí àwọn èèyàn dìbò fún àwọn ẹgbẹ́ títí ẹ̀, ìjọba yẹn ó gbóná fún un, torí òun náà nídìí èèyàn ń bẹ̀.
Pẹ̀lú wọn.
Kò yẹ kó jẹ́, kò ṣe pé kó jẹ́ gbẹ́ PDP nìkan ló máa wà ń bẹ̀, but ó nídìí àwọn èèyàn díẹ̀ díẹ̀ ń bẹ̀ láwọn èèyàn ti títí ẹ̀.
Ẹ tẹ̀síwájú náà kí n tó.
Ìṣòro àkọ́kọ́ nìyẹn. Ìṣòro kejì tó máa ní ni pé ìlérí ìjọba yìí ti kó má dàbí ìjọba tá à ń ṣe ní àpapọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé tá a bá ti lè déjọba báyìí o, epo ₦10 ní o, dọ́là máa di 215 ní o, kíní kan máa ṣẹlẹ̀ ní o, tá a rí ṣe.
Báyìí la máa ṣe.
Èèyàn kì í lérí kọjá ibi tó ń lọ. Ìlérí ibi ọ̀gbẹ́ni tó wà níjọba tó dé lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti kọjá owó tí Ọ̀ṣun gangan ní lọ́wọ́.
Ọ̀ṣun náà pé gómìnà tó lọ ló fi 76 billion sílẹ̀ nínú àpò òṣùwọ̀n ìjọba.
Àwọn kan ní 76 billion, àwọn kan ní 14 billion, 14 billion.
Àwọn Wọ́n ṣà ń gbé ọ̀ká ṣáà rí sí pé
Kò déédéé fi pẹ̀lú ìròyìn tá a gbọ́ àti nǹkan tí àwa náà rí, kò déédéé fi owó yẹn lẹ̀ nígbà tó ń lọ. Ìjọba kan òun fi owó sílẹ̀ fún ìjọba kan, wọ́n máa ná tán ni, mostly tó yẹ pé ẹgbẹ́ alátakò ló ń bọ̀. Ṣùgbọ́n àwọn accountant general state yẹn, òun ló dàbí ọgbọ́n nígbà tí wọ́n ti lè kéde Adeleke gẹ́gẹ́ bí gómìnà.
State. Ló wọlé.
Àwọn owó kọ̀ọ̀kan tó yẹ kán san ní owó contract nǹkan kan, accountant general ló yẹ kó sáyìn yẹn. Ìyẹn á bẹ̀ sí sá lọ́fíìsì, wọ́n bẹ̀rẹ̀ sí í wá. Kódà gẹ́gẹ́ bí nǹkan tó wà nínú ìwé ìròyìn, nígbà tí ìjọba kù bí ọ̀sẹ̀ 3 àbọ̀sẹ̀ 4 kíjọba tán, wọn ò rí mọ́, wọ́n dẹ̀ pé nọ́mbà ẹ̀ kò lọ. Gómìnà pé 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 pé, ó débi pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ní kán ṣètò kan lọ gbé ńlé tó fi oṣù tó parí tó fi gbéjọba lẹ̀, wọn ò sanwó òṣìṣẹ́ tán fi lọ. Òun ni ò sáyìn owó yẹn, wọn bá ti lò ó náà, ó wá fi 76 billion lẹ̀. Tó bá sanwó àwọn àkànṣe iṣẹ́ tó wà ńlẹ̀, tó sanwó oṣù tó wà ńlẹ̀, tó san gbogbo ẹ̀, kò bá má sí ₦1 ńlẹ̀.
Bá má sí ń bẹ̀. Ẹ wọ́n ti sọ fún, wọ́n ti sọ sí pé irọ́ ló pa, pé kò fúrú ẹ̀ lẹ̀, ipò owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, owó òṣìṣẹ́ òun ni owó.
Lówó tó wà ńlẹ̀. So tó bá ti san, kò sí ₦1 ńlẹ̀. So ibo ni gbogbo ìlérí tí gómìnà ṣe lọ́wọ́lọ́wọ́ fáwọn aráàlú báyìí?
Ẹ tó ṣe lọ́wọ́lọ́wọ́ tó lóun wá gbowó, wọn fẹ́ náwó fáwọn Ọ̀ṣun ni.
Tó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibo ni ó ti rí owó fi ṣe?
Ó máa náwó, ó máa náwó.
Òkè owó pọ̀ nílé wọn, ká sọ pé ó máa náwó. Àwọn ìṣòro kan nìyẹn, torí pé Ìrètí àwọn aráàlú ó ti ga báyìí pé a àti dé. Bí ìrètí wa ṣe rí ní ọdún 2015 pé tíjọba yìí bá ti lè dé báyìí, wọ́n máa dábìrà ni. Pàtàn dé tí nǹkan ò rí bẹ́ẹ̀ mọ́, gbogbo wa wò pé n tá a ní à ń kọ̀nà fún òun kọ́ lélẹ̀.
Àwọn Yorùbá, àwọn èèyàn sì le.
Kélé má lọ rí bẹ́ẹ̀. Ara àwọn ìṣòro kan tí yóò kojú Àwọn ìlérí tó ti ṣe yẹn, ó máa kojú àwọn ìṣòro yẹn.
àwọn ìlérí tó ti ṣe.
So ó ní ìdá tí ó gbọgbọ́n. Then gbogbo àwọn pé èmi ní PAMSEC, òun dá wọn dúró, àwọn ọba nǹkan kan yìí pé Yọ wọ́n lóyè yìí.
Òun yọ wọ́n lóyè. Ohun gbogbo nǹkan tí gómìnà tí bí ṣe wọ́gi lé, òun dànù.
Gbogbo àwọn tó wà níbi tó ti ń wọ́gi lé yẹn, gbogbo wọn ò ní fojú rere wo ẹ̀. Gbogbo wọn ò dẹ̀ ní fẹ́ ṣe kí ìjọba yẹn kó rí ìjọba yẹn ṣe. Ó lè débì kan lọ́jọ́ kan tó ti débẹ̀ náà kó ti bẹ̀ sí yàn ta. Wàá tẹ̀tẹ̀ kátẹ́gùn fẹ́ sílẹ̀ díẹ̀ náà, wàá máa wá yọ wọ́n pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọgbọ́n. So àwọn ìṣòro tí mo rí tí ó máa kojú nìyẹn, torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, kò sí ọrọ̀ ajé kan gún mọ́ lọ́ṣun. Civil servant state ni. So káwọn èèyàn lọ bí iṣẹ́ wọn kan dé ni, kán dẹ̀ lọ sóko wọn, kò sí nǹkan kan. Bọ́sùn ṣe tó yẹn, a lè sọ pé iye company báyìí lè ó wà níbẹ̀ tí ó máa.
Ètò wà ń bẹ̀ gan ti dẹnu kọlẹ̀.
Ó ti dẹnu kọlẹ̀.
Òṣogbo still rolling, àbí kí náà pè?
Níbo ló wà?
Ó ti dẹnu kọlẹ̀.
So àwọn ìṣòro tí ó máa kojú ẹ̀ òun nìyẹn. Tó bá ti lè rí àwọn yẹn ṣe, tí àwọn àkọ́kọ́ tí ó níṣù pẹ̀lú yẹn, kó pè wọ́n, kó fi sọ̀rọ̀ ilé ẹjọ́, kó jẹ́ pé ilé ẹjọ́ ni, kó jẹ́ pé ojúṣe àwọn tó yẹ kó dá ilé ẹ̀bi ló dá ilé ẹ̀bi. Ilé ẹjọ́ sọ pé kojú òṣùwọ̀n fọ́ba, kò yẹ kó gbà yín lóṣìṣẹ́. Tó bá ti yẹ lẹ́yìn yẹn, ìṣòro ń bọ̀ fún kọ́dún 4 yẹn, kó má dà bá àwọn ará Ọ̀ṣun pé ẹni tó bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀.
Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, tó dá wàhálà alẹ̀, tó ní òun ò gbà, òun ò ṣe, ṣé wọn pé ìdàgbàsókè ò ní bàlù?
Ìyẹn wà dandan nìyẹn, odidi nìyẹn wà ìyẹn tí.
Ibi tí ìdàgbàsókè ò bá ti bàlù, kátó mọ kátó wí kátó fọ̀, ètò ààbò Á di wàhálà, á di wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀nà, ẹ sọ pé ẹ ti ṣàlàyé ẹ̀ náà pé àwọn ọ̀nà àbáyọ tó lè gbà. Ǹjẹ́ ó ní àwọn nǹkan míì tẹ́ rò pé bóyá lọ́nà láti rí ìjọba ṣe, ṣé ó ṣeé ṣe kó pe amọ̀pọ̀ ti yan, ó ti ṣèkan ná, ó ti retain chief press secretary, ètò bá gómìnà náà ṣiṣẹ́, ó ti ní kó tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́. Ǹjẹ́ ó ṣeé ṣe nígbà tí wọ́n máa yan àwọn kọmíṣánná, ǹjẹ́ ẹ rí i pẹ̀lú ìgbésẹ̀ tó ti ń gbé láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí, ǹjẹ́ ẹ rí bí ẹni tó yẹ pé ó ṣeé ṣe kó mú láti ẹgbẹ́ òṣèlú alátakò kó fi bá a ṣèjọba? Ǹjẹ́ ẹ rí bí ẹni tó lè ṣerú ẹ̀?
Ó ṣeé ṣe, kò dẹ̀ ṣeé ṣe. Ó lè wù ú láti ṣe, ṣùgbọ́n ká rántí pé ẹgbẹ́ ló gbé wọlé. Òun là ń sọ pé tọ́rọ̀ ẹgbẹ́ bá kúrò ńbẹ̀ ni kó kàn wò ó. A bá worú àwọn kọ̀ọ̀kan tí wọ́n lò lásìkò ìdìbò tó yẹ pé wọ́n ṣojú.
Wọ́n ṣe dáadáa.
Ká worú ọ̀gá àgbà ní yunifásitì Èkó tẹ́lẹ̀ tó jẹ́ returning officer ńbẹ̀.
Àti man tó ní company Madandofo.
Gbogbo àwọn èèyàn yẹn, gbogbo wọn náà ṣe dáadáa. Tó bá kirú wọn mọ́lẹ̀ pé ó yá, ẹ wá bá mi ṣèjọba. But ìbéèrè tó wà ńbẹ̀ ni pé ṣé nígbà tó bá múrú wọn pé lágbájá àwọ̀ wá, ṣé wọ́n ní sọ pé ọmọ APC ni, ṣé wọ́n ní sọ pé ọmọ PDP ni? Ọ̀ṣun láwọn èèyàn tó yẹ pé wọ́n kójú òṣùwọ̀n. Ifun a bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ alátakò, ẹgbẹ́ alátakò gidi tó wà lọ́ṣun kò ju ẹgbẹ́ APC àti PDP tọ́jọ́ wà, ìkan tẹ́lẹ̀, ìkejì eléyìí sìn.
Tàbá tiẹ̀ wo èsì ìbò tó jáde gan.
Káwá wọ àwọn ẹgbẹ́ kéékèèké tó kù yẹn náà, wọ́n máa láwọn tó wà competent tó yẹ pé wọ́n lè ó lè gbà mọ́ra.
Kó tún wá
Ó dijọ́ tá a bá tó bẹ̀rẹ̀ sí ronú bẹ́ẹ̀. So àwọn ọ̀nà àbáyọ kan tó lè jẹ́ kó ṣàṣeyọrí nìyẹn pé kó fọ̀rọ̀ ẹgbẹ́ lẹ̀, kó dẹ̀ tó kọ́kọ́ ṣe, á kọ́kọ́ pe àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, á bá wọn sọ̀rọ̀ pé ìpínlẹ̀ Ọ̀ṣun, ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló jẹ́ kó jẹ wá lógún bá a ṣe wà yìí. Ó yẹ kí n fún ẹ nígbà, ó yẹ kí n fún ẹ lágbọ̀n, mi ì fún ẹ má rò jẹ́ kí ìlú a sọ̀rọ̀ ètò ààbò ń sìn. Ṣé tí ó bá pọ̀ ọmọ ẹgbẹ́ tó fi jẹ kọmíṣánná àbí tó fi jẹ amúgbálẹ́gbẹ̀ẹ́ àbí olùbádámọ̀ràn tí kò sáàbò ń lù, ṣáwọn gágbégbé àlàáfíà?
Wọ́n tẹ̀ lè lọ bí iṣẹ́.
Wọ́n lè lọ bí iṣẹ́ náà. Gbogbo ẹni tó bá ti fẹ́ pè tó mọ̀ pé wọ́n lè ṣèjọba, àtẹni tó bá ṣe, àtẹni tí ò bá ṣe, àtẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, àtẹni tí ò sí lẹ́gbẹ̀ẹ́, àwọn ni kó pè sípò. Tó bá ti pè wọ́n sípò, kó fi wọ́n sí iṣẹ́. So ìgbà tí bàbá wa Aṣíwájú Bọ́lá Tinubu dé, àwọn náà bẹ̀ sí káwọn èèyàn mọ́ra pé báwo la ṣe lè increase owó Èkó. Lẹ́ni yìí sí, Èkó ti ń generate close to ₦50 billion or so.
Bílíọ̀nù kẹ̀, àwọn tó ti ń bọ́jẹ̀tì tírílíọ̀nù tírílíọ̀nù fún Níyà.
Ti budget trillion fún kínní. So tó bá káwọn èèyàn mọ́ra, kò bá jẹ́ pé kò ní lówó pé ọmọ Ọ̀ṣun wà lẹ́kọ̀ọ́ tó nímọ̀ tó lọ́pọlọ, kó kó wọn wá. Àwọn ọ̀nà àbáyọ nìyẹn. So kó jẹ́ pé gómìnà gbogbo aráàlú, kó dẹ̀ fi gbogbo èèyàn sínú iṣẹ́ kan jọ ṣiṣẹ́, ó tán.
Tó ẹ̀yin ará ilé, a ní pé kì í dùn kó pọ̀, wọ́n ní ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ètò àwa lè sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Òun náà là sọ yìí. Bó tilẹ̀ jẹ́ pé àní àǹfààní láti fojú rinjú pẹ̀lú gómìnà àti ní gómìnà àná, torí tó yìí ń fa tó yìí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, Ọlọ́run ọba nìkan ló máa bá yanjú nípa tòṣèlú ni o, kì í ṣe nípa ti wàhálà. Wọ́n gbà ilé ẹjọ́ lọ, wọ́n ti ilé ẹjọ́ dé. Wọ́n gbà tó bá sọ pé wọ́n fi gómìnà lọ́kàn balẹ̀ láti fẹ̀dọ̀ lórí òróró láti ṣe ìlú, ọ̀nà wo ni ìlú fẹ́ dàgbà? Gómìnà gan tó dé bẹ́ẹ̀, tó yẹ kó bó ṣe ń débẹ̀ gbà báyìí, ó ti bẹ̀rẹ̀ sí ń tẹ̀ lójú báṣu báṣu báṣu. Ọ̀nà dà táwọn ará òlù fi lọ wá nǹkan tó kù díẹ̀ kùdìẹ̀kudiẹ nínú ọ̀rọ̀ ẹ̀ táwọn fi ní wá tú síta pé ó yẹ nípò tá a fi ẹ́ sí. Kọ́rọ̀ ilé ìkọ́ jẹ́ nǹkan tó gbá máa dì mọ́wọ́, tá a máa mú mọ́wọ́ ní gbogbo ìgbà tí Ọlọ́run bá ṣe wá lóore. Tá a bá dépò kan, ẹni tó ti ṣíwájú wa, ẹ má jà á sọ pé kò mọ̀ ọ́n ṣe, ká da ọ̀rọ̀ ẹ̀ nù tàbí ká da iṣẹ́ ẹ̀ nù. Àyè àǹfààní wà, àyè wà láti jókòó sọ̀rọ̀ nítùbí ìnùbí. Mo tó ṣe agbára mi ò ká o, ó dàpọ̀ máa ní fà sẹ́yìn díẹ̀, nítorí pé òṣèlú, ó dàbí pé kì í ṣọ̀rọ̀ òwe nìkan náà fi ń ṣòṣèlú, ọpọlọ àtọgbọ́n ni. Tẹ́ bá wo àwọn tó ń ṣòṣèlú ńgbà kan, ìgbà tọ́pọ̀lọpọ̀ débẹ̀ ló ṣe lọ kàwé, àwọn tó ń gbà ní 1960 kó tó di pé wọ́n gba òmìnira, ká tó gbòmìnira báyìí, ò tiẹ̀ tí ì dáyé ní gbogbo àkókò náà. Akúkú kà nínú ìwé pípẹ́ lòmíì báyìí wọ́n ṣe lọ kàwé sí nígbà tó dé tó dipò kan mú nínú ètò ìṣèjọba ni. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà wo ni a fẹ́ gbà láti rí i pé ìlú wa, orílẹ̀-èdè Nàìjíríà, àní máa gbé sátífíkẹ́ẹ̀tì sórí jù? Torí pé à ń gbé sátífíkẹ́ẹ̀tì sórí jù ló fà á, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ń gbégbèsè ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, àwọn náà ṣàfẹ́ gbà sátífíkẹ́ẹ̀tì tipátipá. Kéèyàn kó máa jẹ́ títí gbogbo àwa tí à ń bọ̀ lẹ́yìn ẹni tó sì ń ṣèjọba lọ́wọ́, kọ́lọ́run bá tù ú, kó jẹ́ kó tùbà kó tùṣẹ fún àwa aráàlú náà, ká wá fọwọ́ wá síbi tọ́wọ́ ń gbé. Ẹ̀yẹ́ mọ gbé ròyìn ẹlẹ́jẹ̀ kiri. Bẹ́ẹ̀ kan bá sọ̀rọ̀, ẹ mọ́ ni pé kò mọ̀ ọ́ sọ, ẹ farabalẹ̀ kẹ́gbọ́n tó fẹ́ sọ. Ẹ jẹ́ kẹ́lẹ́ ẹ̀dẹ́ kó pẹ́ ẹ̀dẹ́ ẹ̀dẹ́ dẹ̀, kó má di pé ò mọ̀ ọ́ sọ ńgbà tó ti pé ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Eré ìdá máa fi ṣe wa létí ọ̀rọ̀ tàbí gbàrà wọn níyànjú lórí ètò Ojúkojú lónìí. Èmi Adéjọkẹ́ mò ń fi léyìí ṣèlọ lónìí títọ́jọ́ 8 tí máa fi ayọ̀ àti rẹ̀ pàdé ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Mo fi ìyókù sọ́wọ́ Ọláyọ̀dé kó bá ń dágbére fáralé.
Tọ́ ẹ̀yin aráalé, ẹ ṣé. Ẹ àdéhìí jù báyìí lọ, á tún máa pàdé lọ́jọ́ 8 nígbà tá a tún máa wá mú wá báyìí lọ́tún ọ̀tún àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Ọjọ́ 8 tá a máa fi padà dé. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi, ẹ máa gbádùn.